أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àlékún kí àtìgẹ̀ kí wọ́n bá Nábì wa Muhammad. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ti ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń follow mi lórí péjì mi wípé táago 11 bá ti lù lénìí, mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ. Ọlọ́run kó ṣamọ̀nà mi, kó jẹ́ rí gbé kalẹ̀ kẹ́ sì rí mi gbọ́. Mo fẹ́ sọ̀rọ̀ lénìí gẹ́gẹ́ bí mùsùlùmí, mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó kéwú tọ́lọ̀ ní ó yé níwọ̀nba, mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin tọ́rọ̀ ìlú rẹ̀ jẹ́ lógún, mo wá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó tún jáde kúrò Nàìjíríà. Kí n bẹ̀rẹ̀ wípé ẹ̀sìn Islam yìí, Ọlọ́run pè wá lọ síbi wípé ká pèpè sójú ọ̀nà tẹ̀sìn, àmọ́ ó so nǹkan kan mọ́ wípé ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn bil hikma wal mau'izatil hasana. Ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn yìí pẹ̀lú hikma àti pẹ̀lú wáàsí tó dáa. Ó túmọ̀ sí wípé wáàsí mi ń bẹ téèyàn rò pé wáàsí ni ò tí ò dáa. Ó ṣe ní láàánú wípé kéwú yìí, òun lọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rí fín jù láyé lénìí. Òun sì ní ó rọrùn láti mọ̀, òun lèèyàn ń dààmú kó tó mọ̀. Àwọn tí wọ́n jẹ́ medical doctors, wọ́n fààyè gba quack doctors láti máa ṣiṣẹ́ wọn. Àwọn tó ń jẹ́ trained nurse àbí trained nurses, wọ́n fààyè gba àwọn quack nurses láti máa ṣiṣẹ́ wọn. Even àwọn tí ń ṣe olùkọ́, àwọn teachers, wọ́n fààyè gba quack teachers láti ṣiṣẹ́ wọn, àfi kó lọ ṣe PGDE. Ọ̀nà kéwù yìí nìkan lẹ́nu ò tí ní mọ kéwù rárá, yóò sì bọ́ta, yóò lòun pèpè sójú ọ̀nà tẹ̀sìn, yóò wá máa tí ó máa wá bàjẹ́ yóò pọ̀ ju tó lòun tún ṣe lọ. Alukurani Karim tí wọ́n ti wọ́ síbẹ̀, ẹni tí ò lè kà á tó sì ń pèpè sójú ọ̀nà tọ́lọ́run tó lòun ṣẹ̀sìn, ní tí ó bàjẹ́ yóò pọ̀. Iná ní irú nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Kéèyàn bọ́ síta látara wípé òun pèpè sójú ọ̀nà tẹ̀sìn, wá jẹ́ pé gbogbo èèyàn ló ń bú. Mo fẹ́ call attention Sheikh Yakub Abdulbaki nílùú Ìwó, Waziri of Yorùbá land, tí mo mọ̀ wọ́n, ó sì dá mi lójú pé àwọn náà mọ̀ mí, nítorí wípé àjọgbé hostel ni, àjọgbé, àjọ kẹ́kọ̀ọ́ Lázíàrí ni, àjọgbé Madinatul Busul Islamiyya ni. Bí mo ti mọ̀ yín, mo mọ̀ wípé bẹ́ẹ̀ náà bá ń rójú mi báyìí, ẹ rántí mi. Ń ló mú mi dé fìlà tí mo dé yìí, torí pé ńjọ́ tí tá a pàdé gbẹ̀yìn mi àti yín, conference táwa tá a kẹ́kọ̀ọ́ jáde Lázíàrí ṣe nìbàdàn tí ò tí ì pẹ́ kò pẹ́ yìí, àjọ pàdé ń bẹ. Fìlà tí mo dé ńjọ́ náà lélẹ́yìí. So tẹ́ bá ti rí fìlà yìí, tẹ́ bá ní fídíò yìí lọ́wọ́ lọ́wọ́ wò, ẹ rí i pé ẹ mọ̀ mí dáadáa, jọ pé in the 80s àjọ hostel ni. So mo rí fídíò yín tẹ́ ẹ ṣe tí ẹ fi ń ẹ fẹ́ pẹ̀tù sáwọ̀, ẹ dẹ̀ ń bẹ̀bẹ̀ fún arákùnrin tí ó tó sàsọjáàmù ọ̀rọ̀ tí ó ti wá yí lọ́wọ́ báyìí. Mo láwọn béèrè bíi mélòó tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín àtàwọn míì náà tí wọ́n ń bá arákùnrin yìí bẹ̀bẹ̀. Ká bẹ̀rẹ̀ báyìí pé arákùnrin yìí kì í ṣe wípé ó bú ọba wa nílùú Ìlọrin nìkan, ó ṣépè lé ọba wa nílọrin. Ọba wa nílọrin ṣe just an ordinary ọba, àwọn ṣe ordinary ọba. Àmírù làwa ń pè wọ́n, Àmírù Mùmíní. Kì í ṣe àwọn ṣe kábíyèsí fọba wa nílọrin. Ní ìtàbùkù ẹ̀yin tí wọ́n ṣe kábíyèsí fún o, mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin Emirate. Àmírù Mùmíní lọ́ba wa nílọrin. Ẹ̀sìn ni wọ́n ti torí ẹ̀ jòkó, kò wá fi máa lọ́ba. Ó bú bàbá ìmáàmù àgbà nílọrin, bàbá ìmáàmù àgbà àti nílọrin àti gbogbo àgbègbè ẹ̀, ó bú wọn. Mention anybody nílọrin tó lórúkọ lójú ọ̀nà Jáfàdé tárákùnrin yóò bú, kò sí. Kì í ṣe èbú nìkan, èpè ló ń ṣẹlẹ̀ wọn. Bàbá Sheikh Adam, ó bú wọn, ó ní bàbá Sheikh Adam lọ́ba Ìsìláàmù ilẹ̀ Yorùbá jẹ́. Gbogbo ẹni tó kéwú tó sì yé, òun ló yẹ kí ọ̀rọ̀ kọ́rọ̀ yìí ó kó gún kó kọ́rọ̀ yẹn ó gún ẹni yẹn lára pé Sheikh Adam bá Ìsìláàmù ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ sọ fún mi, gbogbo àwọn tó bọ̀ta tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń lo kéwú, tí wọ́n ń sọ̀rọ̀ lórí Facebook lẹ́nu ìwé àlẹ́ ní, ọ̀pọ̀lọpọ̀ wọn ní làmọ́sáàtì Sheikh Adam wà lára wọn. Àtà òun tí ń sọ̀rọ̀, gbogbo àtàbàtà tí ń wíwù náà bó ló ti kọ́. Sòkè yẹn wá sọ wípé Sheikh Adam lọ́ba Islam ilẹ̀ Yorùbá jẹ́. Ó dá mi lójú, Waziri of Yorùbá land.
In the 80s tí Sheikh Adam gbà award ní Egypt, mi ì mọ̀ bóyá ẹ̀sìn wá mi àbẹ́ ti kúrò, àmọ́ ẹ mọ̀ wípé Azhari ò ní fẹ́ni tí ò ṣe l'award. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ anybody, bẹ̀rẹ̀ látòrí Waziri of Yorùbá land, mo kí yín o pé ẹ fẹ́ pẹ̀tù sáwọ́, bó sì ti yẹ kẹ́ ẹ ṣe náà òun lẹ ṣe, àmọ́ ẹ pẹ́ sí i. Ìtumọ̀ pé ẹ pẹ́ sí i ni wípé ńjọ́ tó ti bẹ̀rẹ̀ nǹkan tí ń ṣe yìí, ọmọdé rẹ̀ ń gégi ní gbóńjọ́ náà. Ẹ̀yin àgbà tẹ́ ẹ mọ ibi tí ó wò ó sí, ẹ pé ṣàkíyèsí. Tẹ́ ẹ bá sì pé ṣàkíyèsí, ẹ pé openly báyìí kí gbogbo wa rí. Ọ̀dà ńjọ́ tí wọ́n ń gbé Yẹ́sẹ̀ Àlùnákà, àfa ẹ̀sà Àlùnákà àtàfà Jackman, tí wọ́n ń gbé wọn, ó níye from Ìlọrin, ajẹ́jọ́ kan nílọrin bí pẹ̀lú àfa Jackman. Bá a ṣe ń jáde ní kóòtù, mọ́tò mi sì tún dúró dè. He was taken from Ìlọrin down to Òṣogbo. Gbogbo ẹ̀ ní mo mọ̀ pé ẹ gbọ́. Ẹni tó ń gbé wọn yìí ń jọ́nà ẹ̀ jáde bẹ́ẹ̀ ti jáde tẹ́ ń bẹ Ìlọrin yìí, ẹ̀ jáde kẹ́ ẹ bẹ́ẹ̀ níjọ́ náà. So ẹkún, Yorùbá ló sọ bẹ́ẹ̀ pé ẹkún ló máa ń bí kun. Ní tó ń gbé wọn sí jọ́nà ni pé wọ́n bú òun, wọ́n bú òun, wọ́n sì bú ìjọ òun àtàwọn òbí òun. Nǹkan tó gbé wọn sí níjọ́ náà nù. Kì í ṣe kì í kò ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ lọ́nbí ò sì máa sọ lórí atẹ́gùn. Gbogbo ẹni tí ń jáde tí ń bẹ̀ wá nísìn, ẹ jáde ńjọ́ náà kẹ́ ẹ bá wa bẹ ọkùnrin yìí tí ń gbé wọn jọ̀hún. Yes, Alunaka was coming from Saudi Arabia tó lọ sí hajj, tí inú rẹ̀ ó máa dùn pé òun fẹ́ rí mọ̀lẹ́bí, from airport to police station ni. Kì í ṣe kò lójọ́ kan, kò lójọ́ méjì mẹ́ta ń bẹ̀. Ẹni tẹ́ ń bá bẹ̀bẹ̀ yìí nísìn, bóyá lẹ gbàgbé pé àfàbùlù wàhábì bàbó, ẹ gbàgbé pé ó gbé àfàbùlù wàhábì ó ló bù ú, ó ní iye tó àfàbùlù wàhábì lò fà níbi tí ń gbé wọn lọ, kó náà lọ bẹ, torí ẹ̀ṣẹ̀ tó ní wọ́n ṣe fún un lọ. Kì í wá ṣe pé òun ṣe tiẹ̀. Ọba first class ọba òun ní sépèlé. Nífà kò sígbà tí n bá gbọ́ ní máa gún mi bí abẹ́rẹ́ ni, torí mi ò nílùú mi o, mi nílùú mi o, ìtàn mọ́bò mi jù lọrin lọ. Àtìyá àti bàbá mi àtàn mọ́bì kankan. Ọmọ Ìlọrin Emirate ni bàbá mi, ọmọ Ìlọrin Emirate ni ìyá mi. Ìlọrin Emirate ni mo ti kéwú. Lẹ́yìn náà mo ṣẹ̀ṣẹ̀ wá lọ Asia rí tèmi pẹ̀lú yín tá a ti jọ pàdé. So ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ bi yín ni pé, àtàwọn tí wọ́n bá tún jáde láti máa bẹ̀bẹ̀, òun ni wípé ẹ mú ọmọ Ìlọrin ẹyọ kan wá, ẹ mú ọmọ Ìlọrin ẹyọ kan wá tó jáde lójú ọ̀nà dáwà yìí tó wá ń bú ọba àlù tí ń bú jòyè nílẹ̀ Yorùbá. Ẹ fún mi lẹ́yọ̀ kan. Tẹ́ bá lọ́yọ̀ kan ń fún mi, gbogbo ìtọ́ bá wù yẹn máa gbé lọ. Àìhùwà àìlẹ́kọ̀ọ́ nílọ alóní kò sẹ́bẹ̀yàn ti ga tó nílọrin tí ò lóníbàáwí, kò sí alóníbàáwí. Wọ́n kọ́ mọ́ bá wa wí lókàlè ná. Wọ́n ẹni ọba tó sì bá wí, wọn á bá wí. Kọ́ra wọn lè gbé kéèsì ẹ̀dẹ́lé ọba lè bá wí nígbà tí wọ́n bá ti ń bá wí lábẹ́nú tí ọba gbọ́. Alóníbàáwí kò sọ́mọ Ìlọrin kan tí ṣe bó ti ṣe wù, bóun ti ṣe wù, táwa sọ wípé ẹbẹ́ yìí náà ṣe báyìí jẹ́ òní ẹ̀sán náà ní ń kéwùn. Ó bú Chief Imam Ìlọrin, ó bú Sheikh Adam, ó bú Sheikh Kamaludin Al-Adabi, gbogbo àwọn àfáà tó bú wọn yìí. Ẹ sọ fún mi ní Nàìjíríà lónìí, níbo lẹ fẹ́ dé tẹ̀ ní bala masati àwọn àfáà wọ̀nyí, kí wọn láwọn àfáà yìí lọ́ba ilẹ̀ Yorùbá jẹ́? Nítorí kíni? Torí tíra Sheikh Adam tó ń sọ̀rọ̀ lórí hijab, nǹkan tí ò yé, nǹkan tí ò yé òun ló bọ́ta ní bèbú sí. Níjọ́ tí wọ́n ṣe gbogbo kinní yìí, tó wáyé pa àtẹ̀lé ayọ̀ Ọlọ́run jọ́nà pé waltakum minkum ummatun, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ wípé èéṣe, èéṣe tí ò sí lára yín, èéṣe táwọn ìjọ kan ò dìde lára yín, yad'una ila al-khayri, tí wọ́n máa pè yàn lọ síbi pé dáadáa ni ẹ máa ṣe, ẹ má ṣàbúrú, wa ya'muruna bil ma'rufi, wọ́n sì máa pààyàn láṣẹ pé ẹ ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, wa yanhauna 'anil munkar, wọ́n sì máa kọ̀ fẹ́ni tí ń bá ń ṣàbúrú pé má ṣe. Ńjọ́ tí ń ṣe ńjọ́ náà, ààrẹ nìkankan, ààrẹ nìkankan ńjọ́ náà. Ẹ ṣeun gan, Abdul Ayọ̀ọ́lá Yàyà, thank you very much. Ààrẹ nìkankan ńjọ́ náà kó sọ fún mi pé tó ń ṣe yí ọ̀dà. Ayé Al-Qur'an, Ọlọ́run sọ pé ulaika humul muflihun, àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ni ó jèrè. Kéèyàn máa bú àwọn àfa lábẹ́ pé ń ṣe dáwà, bóyá àwọn fídíòs tó fi báwọn èébú yìí, bóyá ẹ̀ ní wáyé pé mo mọ nọ́mbà yẹn ní bá forward ẹ̀ sí kẹ́ ẹ lè rí, kẹ́ ẹ mọ irú nǹkan tó wí. Àjà nísìnyí, àjà nísìnyí, bóun ṣe mọ ẹ̀tọ́ tiẹ̀ gbà legally, bí ẹni tó gbé àfa Yẹ̀sàlúnákà àti àfa Jackman náà ṣe gbẹ̀tọ́ tiẹ̀ náà legally, bẹ́ẹ̀ làwọn náà fẹ́ gbẹ̀tọ́ tiwa náà legally. Ó ṣe lè wá dì sí kẹ́nìkan jáde kan mọ́ wá bẹ̀ wá.
Nígbà tí wọ́n ń gbé Yẹ́sì Àlùnákà àti Jákèmọ̀ ń jọ sí, ẹ bá wa bẹ̀bẹ̀. Níjọ́ tí ń ṣe gbogbo èpè yìí níjọ́ náà, ẹnìkan kan ò pé kó sọ fún pé nǹkan tó ń ṣe yìí kò dáa. Kò sẹ́nìkan tó sọ fún pé tó ń ṣe yìí ò dáa. Ṣé Ìlọrin nìkan ní bẹ ní Nàìjíríà ni? Tí wọ́n á béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tí ń bú ọba Ìlọrin, ó ní torí pé wọ́n ń kúnlẹ̀ fọba Ìlọrin, wọ́n ti ń kí ọba Ìlọrin, wọ́n ti ń kí ọba Ìlọrin, kò bá ṣẹ̀rí àmú, kò ṣe gbá. Nǹkan tí ń wí nù, ṣé kò yé? Bí ọba sì yé, àwọn tó súnmọ́ òfin yé wípé ṣé àwọn sàábì ò kúnlẹ̀ fún ànábì ni? Bó fẹ́ ló jẹ́ pé kì í ṣe pé wọ́n ń kúnlẹ̀ láti fi kí ànábì, àmọ́ wọ́n kúnlẹ̀ bẹ́ẹ̀ nígbà tá ànábì ń bínú. Bí kúnlẹ̀ bá wá jẹ́ bọ ní sáà ànábì ọgbẹ́ bọ. Ọ̀dà òun bú ọba wa nílọrin torí pé wọ́n ń kúnlẹ̀ kí ọba wa lọ. Ìlú yín tí wọ́n ti ń dọ̀bálẹ̀ kí ọba, kí ló ṣe sí i? Kí ló rí ṣe sí i? So kí ẹ lè máa pẹ̀tù sáwọ̀, àmọ́ ọ̀rọ̀ ti kọjá ẹ̀bẹ̀, nítorí wípé níjọ́ tí ń ṣe gbogbo kinní yìí, kò sẹ́nì kankan tó tají pé kọ́ mọ̀ ṣe. Laysa min ummati, ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì laysa min ummati, ànábì ní kò sí lára àjọ mi o. Man lam yujilla kabirana, ẹni tí ó bá mọ yìí gbé fàgbàlagbà, wa lam yarham saghirana, tí ó sì ṣe àánú ọmọdé inú wa, tí ó bá ṣàánú ọmọdé. Ànábì ló sọ bẹ́ẹ̀, tí ó bá ṣàánú ọmọdé, wa ya'rif li alimina haqqa, tí ó sì mọ ẹ̀tọ́ fáwọn àfa, tí ò fáwọn àfa lẹ́tọ̀ọ́ wọn, tí ń sẹnu gbélé òun ṣiṣẹ́ kàdá kọ́lá kò gbọ́dọ̀ sọ fúnrú èmi yìí pé ìmọ̀ kéwú ẹnu lọ gbà kó wí bẹ́ẹ̀. Ká tó a sọ wípé àfa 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 àwọn tó kọ́ wa, Sheikh Adam tó jẹ́ ma'ruf alamiyan, níbo ni wọ́n ti mọ̀ Sheikh Adam? Kí ni Ìlọrin ṣe fún gbogbo wọn gan? Kí la ṣe fún wọn gan? Gbogbo tẹ́ ń fi gbógun ti Ìlọrin, tẹ́ ń sọ̀rọ̀ sí Ìlọrin sí ìní, èyí tó burú jùlọ kọ̀ mọ́ bẹ nílùú yìí ni èyí ṣe tẹ́ jáde kẹ́ wọ́n sọ níbẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn títí ń sọ̀rọ̀ yìí, ẹ̀rọ wọ̀ Ìlọrin yọ kúrò lára yín, ẹ̀rí yọ kúrò lára yín, kì í ṣègbéraga. Fáàmà bẹ̀rẹ̀ náà mọ̀tàrọ́ bí ká fàádìs, Alukurani ló wí bẹ́ẹ̀. So bàbá wa Wazir of Yorùbá land, mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé mo mọ̀ yín, ẹ̀yin náà mọ̀ mí, tọ́lájọ kẹ́kọ̀ọ́ lásìá rí mi. So mo sì mọ̀ wípé bóyá kí n sọ wípé ohun tí wọ́n máa ń pè ní abiamọ òun ló gbé yín, àmọ́ abiamọ tó gbé yín nísìnyí, ó yẹ kó ti gbé yín tipẹ́, ó yẹ kó ti gbé yín tipẹ́. Níjọ́ tí ń bú àwọn èébú yìí, ó yẹ kẹ́ ẹ ti jẹ́ kó mọ̀ wípé igi lòún gé yìí, yóò padà níbi tí ó wò ó sí. Ó yẹ kó ti gbé yín tipẹ́ níjọ́ tí Yẹ́sì Àlùnákà darí àjìdé tí wọn ò jó délé. Ó yẹ kó ti gbé yín tipẹ́ níjọ́ tí Jackman kúrò ní kóòtù kan tí wọ́n tún fi wọ́n tún kidnap rẹ̀, wọ́n fi ọlọ́pàá mi gbé, tí wọ́n tún gbé lọ sọ́sọ́gbó. Ní tí gbogbo kálukú wíjọ́ náà nípa àṣejù àwọn Ìlọrin ń pọ̀, àṣejù wa pọ̀ lẹ́ ń wíjọ́ náà. Àmọ́ gbogbo bá ti ṣètò lọ́n fi bá wa ṣẹ́tú ọ̀rọ̀ wọn. Ẹ wá sọ ìlú mi, ẹni tó ń sọ gbogbo ọ̀rọ̀ yìí, ẹ sọ ìlú mi yàtọ̀ sí Ìlọrin tó ṣe gbogbo bàjẹ́ yìí sí, kí la ṣe fún yín gan? Ẹ sọ ìlú mi yàtọ̀ sí Ìlọrin, kò sí, àfi Ìlọrin yìí náà ni. Òfin máa ní kinní, òun bú ọba wa, òun bú chief máa mú wa. Ó ìdí sèpèlè rẹ pé tọba bẹ̀bẹ̀ kọ́ mọ̀ dàbọ̀, then why are you now begging? Kì torí wọ́n bẹ̀ wọ́n náà ọ̀gbẹ̀bẹ̀. Ó gbé àfa bàbá ọ lórí torí pé ó dìféèmù rẹ. Kí ló dé tí wọ́n wá jẹ́ kí wọ́n gbé wọn nísìn? Gbogbo ẹni tí bá ń kó Saheed Shittu lọ́wọ́, tó bá jọ ọmọ Ìlọrin, tó jọ ọmọ Ìlọrin, tí èèyàn tó rí ilé Álímì fín níbi táwa bá bàrà ń lọrin, ilé Álímì ni o. Ẹni tó rí bẹ̀ fín òun lẹ́yìn ṣe kúgbẹ́kúgbẹ́, lẹ́yìn tẹ̀lé tẹ̀ ń bá bẹ̀bẹ̀, kò lè pé yín, ẹ̀ sì lè rérè ń bẹ̀. Àríwá àwọn tó ti kọjá àwọn òní jó pé yín, torí bọ́dì yìí ni máa ń kú, ẹ̀mí ò kì í kú. Tẹ́ bá ń bá bẹ̀bẹ̀ nínú kọ́mọ́ sẹ́wọ̀n, ṣé ẹ rí gbàálẹ̀ lọ́wọ́ Ọlọ́run ni? Àbí tá a bá kójọ àwọn ọmọ mọ́ríkàs, tá a bá kójọ àwọn ọmọ Ìlọrin, tá a bá kójọ àwọn màdàbíyà, tá a bá kójọ ní gbogbo wọn ló bú, tá a bá kójọ, tá a wá ṣe Kùránì, tá a ní báyìí ni kò rí fún ẹrù bí ẹ̀bẹ̀ yín ọ̀ràn eléyìí o. So response mi leléyìí o, wípé ntí mo sì wí yìí, ọmọ ọkọ dáhìrì Ìlọrin, ntí ń bẹ lẹ́mìí wọn ni mo sọ fún yín yìí, ntí ń bẹ lẹ́mìí wọn ni mo wí yìí. Ẹni bá fẹ́ ṣe dáwà kó ṣe dáwà. Tí n bá sọ kinní kan tó fi pé kò dáa, correct mi, correct mi, fẹ̀rí correct mi, má bú mi, kò ní tọ́kọ pẹ̀lú personal life mi, má bú mi, má bú mi, torí pé mo sọ ń jò ní wípé Charles Darwin tó gbé nàzọ̀ríyà jáde wípé èèyàn ló di ọ̀bọ, pé ìdàgbàsókè ló bá, pé ọ̀bọ ló di èèyàn, ìdàgbàsókè ló bọ̀bọ̀ tó fi di èèyàn.
Ẹnìkan kan ò bù, kò sẹ́ni tó bù. Wọ́n takò, wọ́n takò, wọ́n mẹ́rìí wá ní wọ́n takò, wọ́n gbé ọ̀bọ tó ti kú àtèèyàn tó kú lọ sí láàbù, wọ́n sì examine rẹ̀, wọ́n sì rí i pé kò sí ìdàgbàsókè kankan tó lè bọ́bọ̀ láyé tó fi lè dèèyàn. Ọ̀pọ̀ kọ́dà tí dì sí àwọn èèyàn sì ń fún lésì. Kò sẹ́nìkan tó bu ẹni tó sọ pé ọ̀bọ ló dé èèyàn nu, anybody ò bù. Ká tó wá sọ pé onímọ̀ tó ṣe tíra tó sì lẹ́rìí nǹkan tí ń wí ni wọ́n wá sọ pé Sheikh Adam ló ba Islam lẹ̀ Yorùbá jẹ́. Èyí ẹyọ kan yẹn tó jẹ́ kí gbogbo oníkéwú ká dojúkọ. Gbogbo ẹ̀yin tí tẹ sì bẹ́ẹ̀ níṣẹ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ. Ẹ fi Ìlọrin lẹ̀ o, ẹ fi Ìlọrin lẹ̀ o. Àwa Ìlọrin ló ní báwí, alóníbáwí. Kò sí Ìlọrin kan tí ó bọ́ ta ṣe wébewèbe, ilé ni wọ́n ti pè tí wọ́n bá wí. Àmẹ́ni eléyìí ọ̀rẹ́ nìkẹ́ni bá wí níjọ́ tí ń ṣe, ó ti wá ṣe nísìn. Yorùbá ló pòwe pé wọ́n sọ pé kọ́mọ ẹni ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dá gbógbé, ó sì ti dá gbógbé nísìn, ó ti dẹ́tẹ̀ ní ẹjọ́ dá gbógbé. Kí ni bú ọba Ìlọrin sí mo sọ́lẹ̀ kan? Hujjatuhu, àwíjàre rẹ̀ ni pé anna amira Ìlọrin yunhana lahu. Ó ní ọba Ìlọrin wọ́n ń kúnlẹ̀ fún, wọ́n ń kúnlẹ̀ fún baba ọlọ́lá ọba ìlú Ìlọrin. Àmọ́ ń kúnlẹ̀ kí ọba wa ń lọ. Bẹ́ẹ̀ ni a kúnlẹ̀ kí ọba ń lọ tọ́ra ààrẹ rí ibi tó ti kúnlẹ̀ kí ànábì, tí wọ́n ti kúnlẹ̀ bẹ̀ ànábì bàtà ànábì ń bínú. Bí ọba kéwú débẹ̀ bẹ́ẹ̀, ẹnikẹ́ni nínú ẹni tí ń wò mí, ẹ ṣe rìsáàtì, ẹ rí tí ìsọ̀nà kan, tí ìsọ̀nà méjì, tí kúnlẹ̀ bá jẹ́ bọ̀ ni. Ọ̀rẹ́ lómi sọ pé ṣebí kìí ṣe pé wọ́n ń kúnlẹ̀ kí ni, wọn ò kúnlẹ̀ kí, wọ́n kúnlẹ̀ kí o, wọn ò kúnlẹ̀ kí o, wọ́n kúnlẹ̀ bẹ́ o. Asáàrí ẹ̀rí ibi tá ànábì ti gbà kúnlẹ̀ àwọn sàábé, ẹ̀rí tó ṣẹlẹ̀ kẹjọ tẹnikẹ́ni ò lè takò. So tí kúnlẹ̀ bá jẹ́ bọ, sáànábì ọgbẹ́ bọ. Àwọn ọba àlú ní tí wọ́n ń dọ̀bálẹ̀ kí lórí ṣe sí yìí nígbà tó ń wí ń sọba wa. So series of àwọn ìjáde òun lẹ́mọ̀ rí nísìn, torí pé jẹ́jẹ́ la dúró tí wọ́n kọwọ́ bọ̀ wá lẹ́nu. Àwọn tá a bàbàrà nílùú tiwa nù o. Àwọn tá a bá kò sí nǹkan kan tá a gbójúlé nílọrin, ẹ̀sìn ni. Àwọn tá a sì bàbàrà nu, ẹnìkan wá ní àwọn tí ó bá wa wí tí wọ́n ṣe sáì sí wa pé ó tó, àwọn náà lẹ rí fín yìí, àwọn lẹ rí fín yìí. Ẹ filẹ̀ o, ẹjọ́ òun ló lùlù, ẹ sì jẹ́ ó jó sílù tó lù fúnra rẹ̀. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.